Awuyewuye ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá ń kọni lóminú. Ọjọ́ wo la tó fẹ́ sinmi nínú awuyewuye? Òní àárẹ̀, ọ̀la ìjà. Ọjọ́ wo la tó fẹ́ bọ́ nínú ogun dàrúdàpọ̀? Kí ló dé? Kí ní í ṣe tọrọ àwọn aládé fi wádògùn bọ́ọ̀bọ́ pa bọ́ọ̀bọ́ òbú lójú ẹsẹ̀? Kí ló dé táwọn aládé ń kọrin kó tó bẹ̀rẹ̀ kó tó wọ bùkẹ́nà ní pọ́npọ́? Kí ló dé? Kí ní í ṣe wá tọmọ Yorùbá ò fura tí náà fi ń gorí omi? Ọmọ Yorùbá finá sórí òrùlé, wọ́n ń sùn lábẹ́ ilé. Kí ló dé tọmọ aládé ń gbàgbé ìpìlẹ̀? Ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba wa, ìtìjú ńlá ni. Pẹ̀lú bí mo ṣe pariwo ewì sí wọn létí tó, mo pariwo títí tí nígbà yẹn gbogbo aládé gbọ́, níṣẹ́ ní ẹgbọ́n tí sórin. Adániwáyé ti wá jẹ̀bi ọ̀rọ̀ kọ́ bó ti dá wa níran Yorùbá láti pilẹ̀. Mo síjú wojú ọ̀run, mo mirí fọmọ Yorùbá, ó ṣe é. Mo mọ́rúnkún tẹ̀ páàrònú, mo sì gbàgbọ́ndò lọ́wọ́. Mo ronú títí tí pé ta la ṣáájú rere tó fẹ́ kọ́mọ Yorùbá yọ nínú wàhálà ogun pákáleke, ogun tí gbogbo wa ń fojú wò bíntín, bọ́ bá fẹjú tán, gbogbo wa náà ní ọkàn gbọ̀ngbọ̀n. Ẹ wọ àwọn aládé tí mo ránṣẹ́ pẹ̀tù sáwọ̀ Gani Adams òun Ìgbòho sí níjọ́hun. Àsáwọn gánṣe dúkù ohun ọ̀tẹ̀ lábẹ́nú. Ọwọ́ arí gẹ́gẹ́ bí ẹni tó rojú àsífòbù kọ́pọ́ lóòrùn ni, níṣẹ́ ni máa ń fi mú bọ́bá ti yọ. Ṣùgbọ́n ní ọ̀hún tó lọ rojọ́ ọmọ báwọn méjèèjì gan ni bàbá òórùn. Àìfàgbà fúnra wa nílẹ̀ Yorùbá, ìṣubú ní ọmọ jẹ́ fúnra Yorùbá lọ́jọ́kọ́jọ́. Níjọ́ ogun bá fẹjú tán, gbogbo yín lẹ́mọ̀ rántí àwọn ìkìlọ̀ kan tí mo ti forin ṣe. Ọmọọba Kúnlé Ológun Dúdú sàwọn ìkìlọ̀ ìṣáájú, bàbá Wọlárẹ̀wájú sọ tiwọn náà kẹ́ tó rẹwàlẹ̀ àṣà. Ẹ dákun, ṣé bọ́dí àwọn ọmọ Yorùbá ti máa lọ rèé tí ń tọ́ yẹ ká mójútó fi dàrú pátápátá, tíran-díran ọmọ Yorùbá ò fi wá nírì kankan gbé ṣe? Ibi ẹwà lẹ́yìn gùn lé lórí, ẹ ò ro tàwọn tó ń bọ̀ lẹ́yìn. Ẹ dúró ná, Yorùbá Nation tí wọ́n ń pariwo, ṣé ẹ ti pera yín jọ? Ẹ ti ṣàṣàrò lórí ẹni tẹ́yàn lólórí? Bẹ́ẹ̀ bá fi Ilé-Ifẹ̀ solú ìlú, sọ́dà yín lójú báwọn Ọ̀yọ́ gbà ni? Bẹ́ẹ̀ bá fọ̀yọ́ solú ìlú orílẹ̀-èdè Yorùbá, ẹ wí fún mi, sáwọn Ifẹ̀ ó gbà? Àárín ọmọ aládé ń dàrú, ẹ sì fẹ́ gborílẹ̀-èdè Yorùbá. Kí ló ṣe tí Fálànà wa kì í gbọ́ tiẹ̀ ní abẹ́hùn tara ẹni là á kọ́ gbọ́? Ebi bígi bá rè lugi, tòkèrè la kọ́ máa fà síbì kan. Ọ̀rọ̀ ọmọ Yorùbá ó dàbí ẹni tí náà ń jólé wọn tí wọ́n ń la gọ́tà lójú ọ̀nà. Bọ́lá Tinubu ń bẹ nípò ààrẹ òṣèlú làwọn òpómúlérò Yorùbá ń pọ́n tẹ̀léwé. Bí Bọ́lá Tinubu bá lopò rẹ̀ tán tó kúrò nípò ààrẹ tó lọ, ta ló fẹ́ kọ́mọ aládé yọ? Ìgbà tàwùsá bá gorí àga òṣèlú, sásìkò ọ̀hún lẹ tó wá fẹ́ ronú ni. Ọmọ Yorùbá, níbo là ń rè? Àsìkò tí Yorùbá ń sàárè òṣèlú lọ́wọ́lọ́wọ́ tó yẹ ká ẹ finú konú kí gbogbo tó ti lọ nílẹ̀ Yorùbá ó sẹ́rí wálé, àsìkò ọ̀hún lẹ wá ń gbógun ọ̀tẹ̀, tẹ̀sí ń lùlù kódogun. Ẹ̀fún ni ká perú èyí ni àbẹ́ẹ̀dì. Gbogbo yín kú ni dúníyàn ń pọ́nlé, àtọ̀ ni àtọ́ba láàfin Ọ̀yọ́. Kí lẹ tún wá ń gbógun? Kí lẹ ń dìtẹ̀ síná? Ikú yí ọmọ aládé kiri ti létoko, ẹ̀yìn ń bára yín jìjàgbà lórí àpèrè ọba. Àbí kí lẹ rí ṣe lórí àwọn Fúlàní tí ń pa kúkúrú pa gígùn lérò náà? Ǹjẹ́ ẹ ti gbọ́ níbí àbẹ́yìn ègbọ́? Ó ti tó bí abúlé 7 táwọn Fúlàní ti gbà ní Kwara State lọ́wọ́lọ́wọ́. Wọ́n ti lé takọtabo tí ń bẹ láàrin ìlú, wọ́n sì ti sọ̀lú dahoro. Ìyẹn gan lèmi retí pé ká ẹ jíròrò lé lórí. Àbẹ́yìn ọmọ pé kú tí ń pojú gbẹni, òwe nípa ni. Ení tere èjì tere, oyè tó kan ara awó ó ń bọ̀ wá kan ara ẹdẹ náà, kì í sọ̀rọ̀ àwàdà. Ohun tó ṣẹlẹ̀ ní Kwara State tí wọ́n gbalé gboko lọ́wọ́ àwọn èèyàn wa, táwọn ọba wọ̀ wá dún pínpín. Iṣẹ́ tá a rán yín wá ṣe lórí àpèrè ọba, ẹ ò ṣe yẹn. Ìjà olórí ló jẹ yín lógún jọjọ. Ààbò àwọn aráàlú tẹ́ ẹ jẹ kábíyèsí lé lórí, ẹ ti kọ́ akọkànmí ṣètò ààbò náà. Tí kì bá ṣe gbólóhùn èdè tí mò ń wí lẹ́nu, ìbápẹ́rẹ́ ọmọ Yorùbá kọ́ lèmi jẹ́. Gbogbo táwọn aládé wa ń ṣe, ìwà àtìjú gbáà gan ló jẹ́ fún wa. Tàwùsá ti Yíbò ni wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀. Ebi tọmọ ìlú bá ń wúrú wà ń ọ̀dọ̀ yín ló yẹ kẹ́ kẹjọ́ lọ kẹ́ ẹ dájọ́ wọn. Ẹ̀yin tó ń fẹ́ kẹjọ́ wá bá ìgbà táàrin yín náà ògún régé ńkọ́? Ahọ́n wo lẹ wá fẹ́ fi sọ̀rọ̀ láti fi tún ẹbí wọn ṣe?
Ìyẹn ò sí láàrin àwọn Haúsá òun Fúlàní ni wọ́n fi ń pọ̀ lókè àgbà. Gbogbo ẹ̀yin aṣáájú ìran Yorùbá pátá, ẹ̀bẹ̀ la bẹ̀ yín o. Gbogbo tí bá ń fogun húlàhúmọ̀ gan ni ẹ ṣàlàyé fáyé. Ọ̀pọ̀ èèyàn ọmọ tí ń bẹ nínú yín gangan, wọ́n kàn ń gbọ́rọ̀ àhesọ kiri ni. Bí kò wá yín bá sọ ẹ̀dùn ọkàn rẹ̀ fáráyé, ó ṣeé ṣe ká mọ ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀. Ẹ gbọ́ o, ọba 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 dẹ́ńpẹ́ra yín, ṣé ẹ mọ̀ pọ́ ba ayé lásán ni? Àti pólúwa ló lórúkọ tí kò wá yín ń jà lé lórí. Bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ṣé ẹ mọ̀ pé kálukú yín ó fi pòólẹ̀ tó bá yá? Bóyá lẹ mọ̀ orúkọ ọba tẹ́ ń bá dání wáyé jẹ́, ẹ lọ dáhùn fún lálákejì. Ìyẹn gẹ́ tó ní bẹ̀rù lásán débi kẹ́ tó wá máa jà sípò àgbà. A ní gómìnà mẹ́fà nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá ní tó ń bẹ nípò ààrẹ òṣèlú. Kò wá sí ní tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ fi paná ọ̀tẹ̀ Yorùbá pátápátá. Àbẹ́ ẹ̀rọ pẹ́ ní kúrò nípò olórí mọ́ ni. Àsìkò tí kálukú yín ọ̀bà ló àǹfààní láti ran ìran Yorùbá lọ́wọ́, ẹ mọ́wọ́ lẹ́rán, ẹ sì ń wò. Wẹ́ẹ́l, àwa ti wí tiwa, bọ́ bá wù yín ẹ gbà wá gbọ́. Ohun tí kálukú bá ṣe, ìtàn náà ni ó padà dà ó pẹ́ ó yá. Gbogbo ẹni tó ṣe bẹ́ẹ̀ ti ṣe níjọ́hun, ìtàn wọn ò parun, níṣẹ́ la máa rántí wọn. Gbogbo ẹni tó ṣe rere nílẹ̀ Yorùbá, orúkọ gbogbo wọn ń bẹ nínú ìwé ìtàn. Bí wọ́n bá ń pé ta ló ń kọrin, ẹ ṣẹ̀ṣẹ̀ nídìí àlàyé. Gbogbo yín náà lẹ ti mọ̀ bó ní kò yí bá ń bọ́. Ẹni ọ̀bá mẹ́rin ṣé kò gbóhùn erin ni? Èèyàn tí ó mọ̀ọ́sà mo ṣe bí ń jiyọ̀ lọ́bẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ pè mí, tẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ gbá mi láago 07032280944. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí: 07032280944. Bọ́bá jẹ́ lórí WhatsApp náà ni déédéé ló ṣe. Kò síbi tẹ́ ẹ ti bá mi sọ̀rọ̀ tí wọn ò ní fèsì. Ọlálékan ní kò yí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ kò yí ọmọ ẹrù ọfà yẹn bí lólú ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgùn ọmọ tilé tó kọ àsìwólẹ̀. Èmi tí mo délé arábà ń bí ọkọ ya, mo dìjì mọ́jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan àràmọ́ra bọ́ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.